Aláròye máa wí o.
Káwọn Tinubu yìí ṣáà má fi wá fáwọn Fúlàní mú o. Ṣẹ̀kẹ̀ nínú àwọn Fúlàní onímàálùú ń dùn àtàwọn aṣáájú Fúlàní gbogbo lórílẹ̀‐èdè yìí nígbà tí wọ́n gbọ́ pé ìjọba Bọ́lá Tinubu ti dá iléeṣẹ́ kan sílẹ̀ tí ó máa rí sọ́rọ̀ àwọn ẹran ọ̀sìn, ìyẹn Ministry of Livestock. Òyìnbó lásán lorúkọ iléeṣẹ́ náà, ká ṣáà sọ pé iléeṣẹ́ onímàálùú ni. Bí iléeṣẹ́ kan bá sì wà tó ń rí sọ́rọ̀ àwọn onímàálùú ńlẹ̀ wa níbí, àfi tá a bá ń tanra wa jẹ ló kù, iléeṣẹ́ àwọn Fúlàní ni. Àwọn Tinubu làwọn fẹ́ẹ́ fiṣẹ́ náà dẹ́kun ìjà tó ń wáyé láàrin àwọn onímàálùú àtàwọn àgbẹ̀ ni. Ṣùgbọ́n lójú tiwa, bíjọba yìí ò bá ronú wò kí wọ́n sì ṣèyí tó dára, iléeṣẹ́ náà ó padà di tàwọn Fúlàní ni. Kì í ṣe pé wọ́n ó máa fi gbowó lọ́wọ́ ìjọba àpapọ̀ láti fi ṣiṣẹ́ wọn nìkan kọ́ o. Wọn ó lo iléeṣẹ́ náà láti máa fi gbalẹ̀ onílẹ̀ káàkiri àti láti máa hùwà jihad tí wọ́n ń bá káàkiri látọjọ́ yìí wá. Àwa ò rò pé iléeṣẹ́ àwọn onímàálùú yìí yóò mú dẹ́rùn kankan bá wa. Àwọn Tinubu ní kí wọ́n rí i pé kinní náà ò jẹ́ ìnira fún wa. Bó bá jẹ́ bí Tinubu ti dá iléeṣẹ́ yìí sílẹ̀, tó bá jẹ́ òun ni ó wà lórí ìjọba títí ayé, ayé èèyàn ò ní í já. Ṣùgbọ́n lọ́jọ́ tí Tinubu bá lọ, táwọn ọmọ Haúsá Fúlàní yìí bá tún gorí àga ìjọba, wọn ò yí kinní náà padà pátá. Iléeṣẹ́ náà ó sì dèyí táwọn Fúlàní fi ń jẹun sí wa lọ́rùn, tí wọ́n ó sì máa fipá gba gbogbo nǹkan ìní wa lọ́wọ́ wa. Gbogbo òfin rúgà tá a sá fún níjọ́sí, tá a torí ẹ̀ pariwo, gbogbo òfin kọ́lọ́nì tá a là kò fẹ́, gbogbo ẹ̀ ni wọ́n kó sínú iléeṣẹ́ yìí. Ó sì dájú pé tí kinní náà bá fẹjú tán, apá àwọn tí wọ́n dá sílẹ̀ yìí ò ní í ká. Buhari ṣèjọba lọ́dún 8, kò tó bẹ́ẹ̀ láti dárú iléeṣẹ́ yìí sílẹ̀, nítorí òun náà mọ̀ pé tóun bá fáwọn Fúlàní láàyè jèyí tí wọ́n ní yìí lọ, nǹkan ó bàjẹ́ ní Nàìjíríà. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí wọ́n ń tìjọba yìí ṣiṣẹ́, tí wọ́n ń sọ pé kò sí wàhálà, bó ti yẹ kó rí nìyẹn, bí wọ́n ti ń ṣe nílùú òyìnbó nìyẹn, kíjọba ní iléeṣẹ́ kan tó jẹ́ tàwọn onímàálùú. Àwa ti sọ láìmọye ìgbà pé lára àṣòro wa ni báwọn ìjọba yìí ṣe ń dá sọ́rọ̀ àwọn onímàálùú yìí, tí wọ́n sì ń ṣàwọn Fúlàní di nǹkan bàbàrà jàwọn oníṣòwò àtoníṣẹ́ ọwọ́ tó kù lọ. Ìjọba Nàìjíríà ló ń fáwọn Fúlàní onímàálùú yìí lágbára àwàkiwà. Àwọn gan-an ni wọ́n ń káburú wọ̀nyí bá wa. Ṣé báwọn èèyàn ń sin ewúrẹ́, wọ́n ń ṣàgùtàn, wọ́n ń sin ẹlẹ́dẹ̀, àwọn míì ń sẹran ìgbẹ́. Ọ̀gọ̀ọ̀rọ̀ iléeṣẹ́ ló sì wà káàkiri Nàìjíríà tí wọ́n ti ń sọ̀pọ̀lọpọ̀ adìẹ. Kí ló dé tíjọba kò ya iléeṣẹ́ kan sọ́tọ̀ fáwọn yìí ní kọ̀ọ̀kan? Kí wọ́n ní iléeṣẹ́ adìẹ lọ́tọ̀, kí wọ́n ní iléeṣẹ́ aláṣọ lọ́tọ̀, kí wọ́n ní iléeṣẹ́ oníbúrẹ́dì lọ́tọ̀, kí wọ́n ní iléeṣẹ́ páàtì mọ́tò lọ́tọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbáwọn yìí kì í ṣolókoòwò bíi tàwọn Fúlàní yìí ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le rárá o. Fúlàní ni kí wọ́n lé kúrò lórí ilẹ̀ onílẹ̀, kí wọ́n lé wọn kúrò lórí oko olóko, kí wọ́n sì sọ fún wọn pẹ̀lú àṣẹ ìjọba àpapọ̀ lórí ọ̀nà tí wọ́n ó máa gbà ṣiṣẹ́ okoòwò wọn. Fúlàní tó kó màálùú rẹ̀ tó ń lọ jókòó tẹ́lòmíì dá, ṣéjà láàrin àgbẹ̀ àti Fúlàní nìyẹn àbí Fúlàní ladigunjalè tó ń lọ jírí oko olóko pẹ̀lú ìbọn? Kí ni ìjọba ń fààyè gbà wọ́n Fúlàní láti máa dúnkookò máwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ń ṣiṣẹ́ ajé wọn sí? Kí làwọn Fúlàní ń pààyàn sí nítorí wọ́n fi màálùú jókòó ẹ̀? Eléyìí kì í ṣe págbẹ̀ àti Fúlàní ń jà. Ọ̀rọ̀ ìbínú gbáà ní kíjọba sì máa sọ̀sọkúsọ bẹ́ẹ̀ láti fi dáàbò bo àwọn Fúlàní àti láti sọ ohun tí wọ́n bá ń fẹ́ fún wọn. Ìjà wo ló wà láàrin àgbẹ̀ àti Fúlàní? Ṣágbẹ̀ kan lè lọ́ọ́ dènà de Fúlàní kó ní kó lè lọ, àbágbẹ̀ kan lè lọ́ọ́ bá Fúlàní níbi tó kó màálùú ẹ̀ sí, kó sì jọ́kan gbé ńbẹ̀, kó lóun ń lọ́ọ́ jẹ́. Tí Fúlàní náà bá sì sọ̀rọ̀, kó tún yìnbọn pa tàbí kó ṣaládàá pa. Àwọn Fúlàní onímàálùú yìí ló lè ìgárá ọlọ́ṣà, àwọn ladigunjalè tí wọ́n ń fìbọn jírí oko olóko. Ohun tó yẹ kíjọba fèsì nìyẹn, kì í ṣe kí wọ́n máa pẹ̀pẹ́, kí wọ́n máa gbọ́rọ̀ tí ò sunwọ̀n jáde. Ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ ọjà láàrin àgbẹ̀ àti Fúlàní darandaran. Àwọn onímàálùú yìí lárúfin. Ó ṣeé ṣe kó jẹ́bi tọ́gbọ́n ìjọba yìí dé ni wọ́n gbọ́rọ̀ yìí gbà ní. Ṣùgbọ́n ó dájú páwọn kan wà níbì kan tí wọ́n ń tìjọba yìí ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ náà. Títí ayé wọn ó máa fọ̀rọ̀ yìí sọ Tinubu lẹ́nu. Nígbàkúùgbà tí wọ́n bá ń fi iléeṣẹ́ táwọn Tinubu yìí dá sílẹ̀ ṣèbàjẹ́, tí wọ́n fi ń ṣèjàǹbá fáwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà, ohun tí wọ́n ó máa sọ náà ni pé kì í ṣe mọ́là ló dá a sílẹ̀ o, bẹ́ẹ̀ ni kì í ṣe Fúlàní. Tinubu ọmọ Yorùbá ló ṣe é fáwọn. Ẹ rọ̀rọ̀ náà dáadáa o.
Ẹ rò ó dáadáa gan-an ní pàápàá, kẹ́ ẹ má fọwọ́ ara yín fà wá láwọn Fúlàní lọ́wọ́ o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.